Ṣùgbọ́n nínú àtúpalẹ̀ ọ̀rọ̀ tí bàbá yẹn kọ, Káyọ̀dé Àjàní, òun náà ni wípé ká má rí ìpinnu bàbá Àgbọ̀yè Ràṣídì Ládọjà, Ọ̀tún Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, bí wọ́n ṣe gbà láti gba adé ẹ̀yẹ adé iyì bí àwọn akẹgbẹ́ wọn nínú ìgbìmọ̀ Olúbàdàn ṣe gbà lọ́jọ́ kìíní àná, pé ká má rí ìpinnu wọn yẹn o láti gbadé yẹn o gẹ́gẹ́ bí ẹni tí kò nípinnu. Ṣùgbọ́n ká rí ìpinnu bàbá yẹn gẹ́gẹ́ bí ẹni tó nífẹ̀ẹ́ àṣà, ìṣẹ̀ṣe, tó dẹ̀ nífẹ̀ẹ́ ìlú bàbá tá a ti bí, tó dẹ̀ nífẹ̀ẹ́ àlàáfíà àti ìdàgbàsókè nínú ìlú. Bàbá yẹn, ẹni tó kọ̀wé yẹn, onígègé yẹn, ó jẹ́ ká mọ̀ wípé aáwọ̀ yìí ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ tipẹ́. Ó sì jẹ́ ká mọ̀ pé láti bẹ̀rẹ̀ aáwọ̀ yìí, òun náà ni bàbá Ládọjà ti ṣe àfihàn ara wọn gẹ́gẹ́ bí ẹni tó nífẹ̀ẹ́ ìṣẹ̀ṣe àti àṣà ìlú bàbá tá a ti bí, tí ò sì fẹ́ kó parun, tí ò fẹ́ yẹsẹ̀ kúrò nínú àti máa ṣe bọ̀ ìlànà tí àwọn tí wọ́n ṣáájú wọn nínú nǹkan yìí tí wọ́n fi lélẹ̀, láì jẹ́ pé àjọsọ àsọyépọ̀ ó wáyé nínú àwọn táwọn jọ jẹ́ pé àwọn jọ di nǹkan yìí mú.
Ó ta sánsán, ó wà lórí YouTube. Ẹ máa wò ó, ẹ sì rí i pé ó ta sánsán. Ó ń gbé yín káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Wọ́n bí kíbi ló ń tọ́jú bọ̀, wọ́n ń ta sánsán. Yóò yẹ yín kalẹ̀ o.
A kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ́ ń gbọ́ wa káàkiri àgbáláyé lórí ìkànnì wa, ìkànnì yín Otasansan TV. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ni ó tóbi ni kò ní jẹ́ pé yín o lágbára àdẹ́dàá. Yorùbá wa ní ọwọ́ tó bá ṣẹ́gun sí ló yẹ kó jọ bẹ̀rẹ̀. Èmi àti yín àní ṣàṣedànù, àní ṣàṣeré, àní ṣàṣejẹ lágbára Olódùmarè. Ẹ káàbọ̀ sórí ètò yìí ọ̀rọ̀ níbi tá a ti máa ń ṣe àtúpalẹ̀ àwọn ọ̀rọ̀ tó ń lọ, àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, lórílẹ̀‐èdè Nàìjíríà, nílẹ̀ Áfíríkà àti káàkiri àgbáláyé. Tẹ́yìn ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin onímọ̀, ẹ̀yin olóye tẹ́sì bá ní fi làákàyè ṣe àgbéyẹ̀wò rẹ̀ gẹ́gẹ́ bí a bá ṣe mú wá. Nípa ọ̀rọ̀ àgbáòye Ràṣídì Adéwọ̀lú Ládọjà, Ọ̀tún Olúbàdàn tilẹ̀ Ìbàdàn àti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tó fi mọ́ àwọn ìgbìmọ̀ Olúbàdàn nílẹ̀ Ìbàdàn, òun náà ni mo tún mú wá. Ohun tí mo wá mú wá ni ọ̀rọ̀ kan tí ọ̀kan lára àwọn olóye nílẹ̀ Ìbàdàn, Onígègé Àrà, tí wọ́n kọ tí wọ́n sì fi ránṣẹ́ sáwọn oníròyìn nípa ọ̀rọ̀ tó ń lọ láàrin Àgbáòye Ràṣídì Adéwọ̀lú Ládọjà àti àwọn ìgbìmọ̀ Olúbàdàn yòókù tó fi mọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Gbogbo yín ti mọ̀ ọ́n, ká mọ́ ṣẹ̀ṣẹ̀ máa tún dára wa padà sẹ́yìn. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí Onígègé Àrà yìí tí ó fi ránṣẹ́ sáwọn oníròyìn táwọn oníròyìn gbé jáde òní mo mú wá. Ó ní í ṣe pẹ̀lú bí bàbá Àgbáòye Ràṣídì Adéwọ̀lú Ládọjà bí wọ́n ṣe sọ wípé àwọn mọ̀ ti ṣe tán, àwọn ti ṣe tán láti tẹ̀lé ìlànà fífi ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn jẹ, èyí tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí gómìnà Olúwaṣèyí Mákindé tó ń darí rẹ̀ gẹ́gẹ́ bí gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́ Tí wọ́n gbé jáde ní ọjọ́ tí kábíyèsí ọba Ọlákùlẹ́hìn tí wọ́n ń gbadé, tí wọ́n ń gbọ̀pá àṣẹ gẹ́gẹ́ bí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn ẹlẹ́ẹ̀kẹtàlélógójì, òun náà ni mo mú wá. Kí wá ní onígègé àrà yìí? Kí ni wọ́n wí? Kí ni wọ́n sọ? Èdè fírìnfínntì ni wọ́n fi kọ́, ṣùgbọ́n màá gbìyànjú láti tú, láti ṣe àtúpalẹ̀ rẹ̀. Ṣùgbọ́n kí n tó ṣe àtúpalẹ̀ rẹ̀, màá kọ́kọ́ mú wá lédè Gẹ̀ẹ́sì yẹn fún yín tí ẹ máa bá mi fi ọkàn bá lọ kó lè bá yé yín dáadáa. Àkọ́kọ́ nìyẹn. Ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú, mo fẹ́ kí ẹ jẹ́ ká jọ dókè lọ́hùn-ún, ká jọ gbọ́, ká jọ wo ohun tí wọ́n ní fún wa. Tá a bá wá padà dé, a wá tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ẹ mọ́ tì lọ, mo sì wà lórí ètò. Ẹ kú kalẹ̀, mo ń padà bọ̀.
Otasansan Media àtúntìdé o. Níbikíbi, nígbàkúgbà, iṣẹ́ wa o, ó kárí ayé.
Otasansan Media, ilé-iṣẹ́ tí Èdùmàrè gbé kalẹ̀ fún gbogbo ẹni ó fẹ́ ṣe ayẹyẹ bíi wedding, birthday, funeral, coronation, anniversary, concert, product launch àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn irinṣẹ́ wa kọjá bẹ́ẹ̀, professional camera wa mú sánsan, lightning wa mọ́lẹ̀ kedere, sound wa já tòròtò, drone camera wa wúni lórí, editing wa ò lẹ́gbẹ́, finishing wa kọjá bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ làwọn òṣìṣẹ́ wa kọ́ṣẹ́mọṣẹ́ pẹ̀lú ìrírí bá a ṣe gbé kámẹ́rà ya angle lóríṣiríṣi. Kódà bẹ́ẹ̀ fẹ́ ṣe documentary, ẹ pè wá ká bá yín gbé kalẹ̀ lára ọ̀tọ̀ pẹ̀lú owó tí ò gún pa. Àtúnbáni ṣe MC lóde ayẹyẹ gbogbo. Ẹ pè wá sójú òpó 07063291779. Iléeṣẹ́ wa wà ní nọ́mbà 13 Ọlágòkè Àkànó Street, Àbáyọ̀mí, Ìwó Road, Ìbàdàn. Otasansan Media níbikíbi.
Ẹ káàbọ̀ padà. Tajudeen Olówó Òkèrè lórúkọ tèmi, ìnàjú ẹkùn tí bọdẹ lẹ́rù ní gbogbo ìgbà, MC tó ta sánsán làwọn èèyàn ń pè mí. Ẹ jẹ́ kí n mú lẹ́tà ọ̀hún, ẹ jẹ́ kí n mú wá fún yín kẹ́yìn náà gbọ́ ohun tó wà nínú lẹ́tà yẹn. Ní tí wọ́n fi ṣe táìtù lẹ́tà yẹn ni Crown of Honour, Ládọjà, an Hero of Cultural Preservation by Káyọ̀dé Àjàní. Ó ní, in an historic and iconic move that further reiterates his dedication to the peace and cultural heritage of Ibadan land, Baba Rasidi Ladoja, the Ọ̀tún Olúbàdàn of Ibadan land, has agreed to wear the ceremonial beaded crown. This decision, made with the utmost regard for the unity and stability of our ancient city, is an indication to his commitment to preserving the traditions and customs that define the illustrious history of Ibadan. Baba Ladoja, a revered leader and former governor of Oyo State, has consistently demonstrated a deep-seated passion for cultural preservation and communal harmony. His agreement to wear the beaded crown, though a mere ceremonial act but significant gesture aimed at ensuring the seamless succession to the Olubadan stool, thereby averting any potential disputes or disruptions that could arise. The Olubadan stool, a symbol of the rich heritage and authority in Ibadan land, has always been revered and respected. However, in recent years, the succession process has been marred by controversies and disagreements that threaten the peace of the land. Baba Ladoja's acceptance of the beaded crown is a strategic move to uphold the sanctity of this age-old institution and to foster an atmosphere of peace and mutual respect. By taking this step, Baba Ladoja has once again emerged as a symbol of hope and a unified force within Ibadan land. His actions resonate deeply with the values of our ancestors, reflecting a profound understanding of the cultural and historical significance of the Olubadan stool. This decision is posed to set a precedent for future generations, illustrating the importance of prioritizing the greater good over personal or political gains. In an era where modernization often poses challenges to cultural preservation, Baba Ladoja's decision serves as a powerful reminder of the importance of embracing and preserving our tradition. Baba Ladoja's willingness to wear the ceremonial crown is a show of his respect for the customs and traditions that have shaped the city for centuries. It is a clear indication of his preserved. It is a clear indication of his resolve to ensure that the essence of Ibadan's heritage remains intact, even as the world around us continues to evolve. Finally, one of the most significant aspects of Baba Ladoja's decision is its potential to ensure a seamless succession to the Olubadan stool. The history of Ibadan is stories of valor, wisdom, and leadership. By agreeing to wear the beaded crown, Baba Ladoja is paving the way for a smooth transition of power, thus safeguarding the continuity and stability of a traditional institution. Baba should be commended for this great move and should not be seen as bow to prayer. Gẹ́gẹ́ bí Káyọ̀dé Àjàní bí wọ́n ṣe kọ tó sì tẹ àwọn oníròyìn lọ́wọ́, òun náà ni a ti kà fún yín yẹn. Ṣùgbọ́n nínú àtúpalẹ̀ ọ̀rọ̀ tí bàbá yẹn kọ, Káyọ̀dé Àjàní, òun náà ni wípé ká má rí ìpinnu bàbá Rasidi Ládọjà, Àgbọ̀yè Rasidi Ládọjà, Ọ̀tún Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, bí wọ́n ṣe gbà láti gba adé ẹ̀yẹ, adé iyì tí àwọn bí àwọn akẹgbẹ́ wọn nínú ìgbìmọ̀ Olúbàdàn ṣe gbà lọ́jọ́ kìíní àná, pé ká má rí ìpinnu wọn yẹn o láti gbadé yẹn o gẹ́gẹ́ bí ẹni tí ó tẹríba tàbí tí kò nípinnu. Ṣùgbọ́n ká rí ìpinnu bàbá yẹn gẹ́gẹ́ bí ẹni tó nífẹ̀ẹ́ àṣà, ìṣẹ̀ṣe, tó dẹ̀ nífẹ̀ẹ́ ìlú bàbá tá a ti bí, tó dẹ̀ nífẹ̀ẹ́ àlàáfíà àti ìdàgbàsókè nínú ìlú. Bàbá yẹn, ẹni tó kọ̀wé yẹn, onígègé yẹn, ó jẹ́ ká mọ̀ wípé aáwọ̀ yìí ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ tipẹ́. Ó sì jẹ́ ká mọ̀ pé láti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ aáwọ̀ yìí, òun náà ni bàbá Ládọjà ti ṣe àfihàn ara wọn gẹ́gẹ́ bí ẹni tó nífẹ̀ẹ́ ìṣẹ̀ṣe àti àṣà ìlú bàbá tá a ti bí, tí ò sì fẹ́ kó parun, tí ò fẹ́ yẹsẹ̀ kúrò nínú àti máa ṣe bọ̀ ìlànà tí àwọn tí wọ́n ṣáájú wọn nínú nǹkan yìí tí wọ́n fi lélẹ̀, láì jẹ́ pé àjọsọ àsọyépọ̀ ó wáyé nínú àwọn táwọn jọ jẹ́ pé àwọn jọ di nǹkan yìí mú. Ó wá tún ní ká rí bàbá Àgbọ̀yè Rasidi Ládọjà, Ọ̀tún Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, gẹ́gẹ́ bí ẹni tí tó ní tó gẹ́gẹ́ bí ẹni tí ó ní etí ìgbọ́rọ̀, a listening ear, tí kìí ṣe ẹni tí máa sọ wípé àtinú mi ní í ṣe, èmi láláṣẹ, èmi mo wà ń bẹ̀, èmi lálágbára, tí n bá wí lọ́tán. Ó jẹ́ ẹni tó máa ń tẹ́tí sí àwọn followers, àwọn alátẹ̀lé rẹ̀. Torí pé kì í bá ṣe bẹ́ẹ̀ ni tí bàbá Àgbọ̀yè Ràṣídì Ládọjà tí wọ́n bá sì dúró lórí ìpinnu wọn pé àníṣe ilé ìta ẹgbẹ́ yẹ ọ̀tọ̀nà kò yẹ, tí bàbá bá mórí lélé ẹjọ́, bàbá ó jàre ò tá a bá ní parọ́ fúnra wa. Ẹ̀yin náà ti mọ̀, ọ̀rọ̀ yóò ti yé yín láti bẹ̀rẹ̀, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ bá ń tẹ̀lé wa lórí ìkànnì yìí. Bàbá ó jàre, ṣùgbọ́n bàbá ò lo ìyẹn. Wọ́n rí i pé ẹ dúró, ṣe bí àwọn èèyàn lù ú lálá fẹ́ ṣèjọba lé lórí, ṣe bá àwọn èèyàn lù ú náà tá a bá dé ipò Olúbàdàn yẹn gan o, ṣe bá àwọn èèyàn lù ú, àwọn ọmọ Ìbàdàn, àwọn èèyàn Ìbàdàn, àwọn olùgbé Ìbàdàn, òun náà ni a fẹ́ jọba lé lórí. Ok, àwọn tá a fẹ́ jọba lórí sì ní ká ṣe nǹkan ìlànà tó wà ńlẹ̀ káwọn ò lè débi nǹkan yẹn. Tó yẹ pé ntẹ́ ẹ fẹ́ nìyẹn. Yorùbá sọ wípé ohun èèyàn náà ni ohun Ọlọ́run. Bàbá ní ìdí nìyẹn táwọn fi gbà láti tẹ̀lé ìlànà yẹn. Òǹkọ̀wé yẹn, onígègé yẹn, ó wá jẹ́ ká yé wa wípé bàbá o, wọ́n jẹ́ ẹni tó máa ń bọ̀wọ̀ fásà, tó sì máa ń bọ̀wọ̀ fún ìṣẹ̀ṣe, tó sì ládéhùn. Torí pé èmi náà ń rí nínú ọ̀rọ̀ inú ṣe bàbá wípé wọ́n jẹ́ ẹni tó ládéhùn. Tí mo sọ pé wọ́n jẹ́ ẹni tó ládéhùn ni wípé nígbà tí aáwọ̀ yìí bẹ̀rẹ̀ lọ́jọ́ kìíní àná nígbà ayé bàbá kábíyèsí Adétúnjì Ògúngúnnísọ̀ Olúbàdàn ẹlẹ́ẹ̀kọkànlélógójì, ẹlẹ́ẹ̀kọkànlélógójì, àtìgbà yẹn láwọ̀ yẹn ti bẹ̀rẹ̀ nígbà tí gómìnà Isiaka Ajímọ̀bí tí wọ́n wà lórí àga gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́, oláwọ̀ yẹn ti bẹ̀rẹ̀. Inú ọ̀rọ̀ bàbá Àgbọ̀yè Ràṣídì Adéwọ̀lú Ládọjà ọ̀tún Olúbàdàn tilẹ̀ Ìbàdàn báyìí, wọ́n jẹ́ ká mọ̀ wípé àìpinnu wà láàrin àwọn àti bàbá Olúbàdàn tilẹ̀ Ìbàdàn Adétúnjì nígbà yẹn. Ìpinnu yẹn ni kódà tó fi mọ́ àwọn ìgbìmọ̀ Olúbàdàn tí wọ́n lọ padà gbadé yẹn gan, ìpinnu táwọn jọ fohùn sí ńgbà yẹn nígbà tí bàbá Olúbàdàn lẹ́ẹ̀kọkànlélógójì wà láyé pé ní àwọn ò fẹ́ jẹ́ kó yẹ̀, ní àwọn ò fẹ́ jẹ́ kí, ní àwọn ò fẹ́ gbéṣẹ̀ kúrò lórí ibi tí àwọn jọ fọ̀rọ̀ sí. Ṣùgbọ́n wọ́n nígbà tó ti wá rí báyìí, inú 100% tí 98% sọ wípé à bàbá n tá a fẹ́ kẹ́ ẹ ṣe rèé, wọ́n ní ìdí nìyẹn táwọn fi gbà. Tó wá jẹ́ pé tí ò ní ìpinnu ni, tí ò dẹ̀ ní àdéhùn, tí ìjẹ́ tó máa ń tẹ̀ ládéhùn ni, bàbá ó ti yẹsẹ̀ tipẹ́ o. Bàbá ó ti yẹsẹ̀ kúrò nínú àdéhùn tí wọ́n jọ fẹnu kò sí lọ́jọ́ kìíní àná. Bàbá ó ti yẹsẹ̀. Ara ẹ̀kọ́ mi nìyẹn. Gómìnà Olúwaṣèyí Mákindé nínú ìṣèjọba wọn, ìṣèjọba àwọn eléyìí tí wọ́n ń ṣe lọ yìí, èyí ó kù, èyí ó dáa kọ́mọ́ kù síbì kan ńlọrọ̀ ibi ní ọ̀rọ̀ aáwọ̀ ọlọ́lọ́bádé ọ̀sánlọ́bádé tí ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Tó wá jẹ́ nípa ti infrastructure ni bàbá gómìnà gbìyànjú, ṣùgbọ́n nípa oní tradition àti custom yìí, ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó. Ṣùgbọ́n omi tẹ̀mí gbélé ni wípé èèyàn kì í dáa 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 kọ́mọ́ kò bì kan. Ibi tẹ̀mí gbélé nìyẹn. Kọ́bẹ̀ Èdùmàrè kí ọmọ jẹ́ kí ìlú Ìbàdàn kó má jẹ́ kó bàjẹ́, ìpínlẹ̀ Ọ̀yọ́ kó má jẹ́ kó dàrú, ìpínlẹ̀ Ọ̀ṣun kó má jẹ́ kó bàjẹ́, ìlú Ìkòyí kó má jẹ́ kó bàjẹ́, kí gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀ kọ́bẹ̀ Èdùmàrè kó má jẹ́ kó bàjẹ́, kó bá ní tún ṣe, kó bá ní jẹ́ kí èròǹgbà àti ìran rere tí àwọn alálẹ̀ Tí wọ́n ní fúnra Yorùbá láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, kọ́bẹ̀ Èdùmàrè kó jẹ́ kó wá sí ìmúṣẹ. Kó jẹ́ kó wá sí ìmúṣẹ, àdúrà tèmi nìyẹn. Kí n tó parí ètò, ẹ jẹ́ kí n kàn sí àwọn olólùfẹ́ wa kan tí wọ́n ń sọwọ́ sí wa, torí pé Yorùbá ní yínníyínní kẹ́ni sèmíì. Bẹ́ẹ̀ ni, yínníyínní kẹ́ni sèmíì. Àrà dátà fún yín, owó yín lẹ fi ń ra dátà tẹ fi ń wò wá. Kì í dẹ̀ ṣe ìkànnì Otasansan TV nìkan ó ní ó ń bẹ ní orí YouTube, ló ń bẹ lórí Facebook, ló ń bẹ lórí TikTok, ló ń bẹ lórí X, ló ń bẹ lórí Instagram, ló ń bẹ lórí TikTok. Ṣùgbọ́n ẹ fẹ́ràn wa, òun lẹ fi yàn wá láàyò pé ìkànnì Otasansan TV o, òun lẹ máa gbọ́ tó bá jẹ́ ti ọ̀rọ̀ tó jẹ mọ́lẹ̀ Yorùbá, orílẹ̀-èdè Nàìjíríà, ilẹ̀ Áfíríkà, ìfẹ́lẹ̀ ní sí wa. Táwa náà bá wá kàn sí yín, tá a bá kí yín, tá a bá lò yín lọ́gùn ẹnu, kò sí tó burú ńbẹ̀. Ìdí rẹ̀ tí màá fi mọ́ kí bàbá wa Adéòtí Odùọlá láti ìlú Òṣogbo. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín fún fẹ́tẹ́ ní sí wa. Ojoojúmọ́ ni wọ́n máa ń dá sí ètò tí a bá mú wá, wọ́n text message, wọ́n comment, wọ́n tún pè wá live and direct. Ẹ ṣé o bàbá. Mr. Kọ́lá Ọlákúnlé, gbogbo ìgbà òun náà ni àwọn náà máa ń sọwọ́ sí wa message, text message, àdúpẹ́ o. Mr. Karim Olúbọ́dún Olúwafẹ́mi, ẹ ṣé o, àdúpẹ́, àrọ́wọ́ tiyín náà lóòrèkóòrè. Mr. Abidin Salam, ẹ ṣé o, àdúpẹ́. Ẹ̀yin tí a dárúkọ ibi tẹ́ ẹ ti pè yẹn, torí pé ẹ fi ibi tẹ́ ẹ ti ń pè, tẹ́ ẹ ti ń text message, ẹ fi síbẹ̀ ni o. Àwọn tẹ́ ẹ bá rí pé a dákọ ibi tí wọ́n wà, ibi tí wọ́n ń gbé, torí pé wọ́n fi síbẹ̀ ni o. Abdulrasheed Adékọ́lá láti USA, ẹ ṣé o, àdúpẹ́ o. Wọ́n kàn tiẹ̀ ní ọmọ Ìbàdàn ní àwọn, pé àwọn fẹ́ràn àwọn programs tí a máa ń mú wá. Mrs Felicia Ṣekóní, olólùfẹ́ wa tipẹ́tipẹ́ ó nìyẹn, láti gba ìṣẹ̀lẹ̀ Adédoyin, láti gba ìṣẹ̀lẹ̀ Adédoyin ó ní wọ́n ti wà pẹ̀lú wa. Ramon Adédoyin ó náà ti wà pẹ̀lú wa. Ẹ ṣé o, àdúpẹ́ lọ́wọ́ yín gan. Ọláníran Yínká, àdúpẹ́ o, àrọ́wọ́ tiyín náà lóòrèkóòrè. Mr Suleiman Sanni, ẹ ṣé o, àdúpẹ́, thank you, God bless you. Mr Ọládìméjì láti UK, kódà àwọn pè wá lónìí lónìí lónìí, wọ́n pè wá, wọ́n kí wa, wọ́n lò wá lọ́gbọ̀n ẹnu, wọ́n dẹ̀ tún yìn wá. Wọ́n kódà wọ́n ní a máa retí ọwọ́ àwọn pé a rọ̀wọ́ àwọn láìpẹ́. Ọmọọba Ọ̀wádé láti USA, yes, ọmọọba Ọ̀wádé, olólùfẹ́ wa tipẹ́tipẹ́, òun náà ni àwọn náà. Láti gba ìgbà tí bàbá kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́, ọba Lámídì Àtàndá Adéyẹmí kẹta, tí bàbá ti wàjà, òun náà ni àwọn náà ti darapọ̀ mọ́ ìkànnì yìí. Program kan náà la gbé nípa bàbá ń gbà yẹn tí àwọn náà ti darapọ̀ mọ́ wa. Ẹ ṣé o, ọmọọba Ọ̀wádé, àdúpẹ́ lọ́wọ́ yín gan. TJ ọmọ bàbá láti U no, láti Texas, yes, láti Texas, ẹ ṣé, àdúpẹ́ o. Mrs Adéyínká láti UK, àdúpẹ́, àrọ́wọ́ tiyín náà o. Ẹ ṣé o, àmọ̀rírì yín, ẹ kú fẹ́ tí ẹ ní sí wa. Ọbẹ̀ Èdùmàrè kò ní fi ẹ̀yin náà sílẹ̀ o. Náà ni a ti máa gé pété lórí ètò fún tèní. Tẹ́yìn náà bá wá ní ohun kan tí ẹ fẹ́ bá wa sọ, tàbí àríwísí kan tí ẹ ní fún wa, tàbí ẹ fẹ́ ká tàn mọ́lẹ̀ lórí ọ̀rọ̀ kan tàbí lórí ìṣẹ̀lẹ̀ kan nílẹ̀ Yorùbá, níbikíbi nílẹ̀ Yorùbá, iṣẹ́ wa ni ẹ pè wá, a ṣe iṣẹ́ ìwádìí lórí rẹ̀ tí a sì mú àbọ̀ tó bá dáa tí a mú wá fún yín. Bóyá yín náà dẹ̀ ní òde ayẹyẹ kan tó fẹjú tẹ́ wá wá tọ́kùn tó lè bá yín tọ́kùn rẹ̀ gẹ́gẹ́ bí master of ceremony, MC, ẹ pè mí, iṣẹ́ mi ni màá bá yín ṣe atọ́kùn rẹ̀ tí ó sì dùn, tí ó ta sánsán dáadáa. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ẹ fi pè mí bá mi sọ̀rọ̀, òun náà ni ẹ ti ń wò lójú móhùnmáwòrán yín yẹn, òun lẹ́ ń wò yẹn. Ẹ pè mí, bó ṣe WhatsApp, bó dẹ̀ ṣe direct call, bó ṣe message, ẹ pè mí, ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ papọ̀, ẹ sì rí i pé ayọ̀ ni lágbára Ọlọ́run. Ẹ ṣé, àdúpẹ́, àmọ̀rírì yín. Tajudeen Olówó Òkè lórúkọ tèmi, MC tó ta sánsán làwọn èèyàn ń pè mí, ìnajú ẹkùn tí bọ̀dẹ̀lẹ́rù ní gbogbo ìgbà. Ẹ bá ní pín o, Ẹ bá ní share rẹ̀ kó lè káàkiri àgbáláyé. Títí ọ̀la tá tún pàdé, ìbànújẹ́ ó kéré ni ó tóbi ni kò ní jẹ́ pín mi, kò ní jẹ́ pín yín láṣẹ Èdùmàrè. Thank you. God bless you.